The project itself is Sustainable Total Sanitation, but the main objective of this STS project is to make sure that people of the state have access to improved water and sanitation. Part of the objective is to see that we take learnings from the process and also work on the learning to ensure that we keep track of the goal of the entire project. Deep dive research was done to look at the sanitation situations in these communities and in the LGAs in Ekiti State. From that report, that local governments were picked and communities were selected where the intervention will be carried out. Well, before in Ekiti State, hardly will you see a market in Ekiti State that has toilet.
We see everybody defecating anywhere. Some people will even rush back to their houses whenever they want to defecate.
Even sometimes some of them even in the night, they defecate in the market and even and the surrounding bushes.
If you want to eat themselves, they want to go home, they will leave their market. They will have somebody to look at it for them. If they want to sell anything, it will affect them.
When we want to defecate, it's not that easy when we are in the market because there is no toilet in the market. So we have to use paper in the latrine at the back of the shop.
Anytime I go into the market to buy one or two things, even to carry out my own normal job, is unsightliness everywhere, offensive odor everywhere, this fly infestation everywhere. There was a time there was cholera outbreak.
Ìgbà tí mo ti débì, ó ti tó 40 years. Ibi tí mo yàgbẹ́ sí ni igbó. Ibi igbó tí mo dẹ̀ yàgbẹ́ sí gan, ó tún fún mi ní headache. Tá a bá ti lọ yàgbẹ́ níbẹ̀ ń gbà òjò, òjò á máa pa wá, a dẹ̀ fi máa fọ ẹsẹ̀ bá ìgbẹ́, a dẹ̀ máa fọ omi láti omi òjò, á ti máa fọṣẹ̀ gbà. Gbogbo ìnira tí mo ní nìyẹn tó jẹ́ kí inú mi dùn rárá.
Ní nǹkan bí ọdún 7 sẹ́yìn tí mo ti gbé ní àdúgbò yìí, a ò ríbi yàgbẹ́ sí. Ìgbà yẹn, ìgbà tó ṣe díẹ̀, àwa ní toilet kan. So ìgbà yẹn mo ti ná ọ̀pọ̀lọpọ̀ owó, ó gbowó lọ́wọ́ mi gan ní ṣọ́ọ̀bù mi. Tó àwọn owó tó yẹ kí n fi rajà sí ṣọ́ọ̀bù kí n fi ṣe, mo fi ń ra àwọn oògùn lóríṣiríṣi fún àwọn ọmọ yẹn torí wọ́n ń yàgbẹ́, ìgbẹ́ yẹn pọ̀ gan.
Sanitation market was actually introduced to complement CLTS because CLTS was not actually achieving the objectives as she should.
This issue of CLTS doesn't prescribe improved sanitation facility. It is just to ensure there is no more open defecation. So you can construct any type of latrine, be it local one, be it non-improved, just to ensure there is no more open defecation.
And sanitation marketing is to provide toilet option for households to ensure that what will befit the people and will equally be very cheap and it will be easy to install and will keep pace with the reality of the day.
WaterAid brought SanMark into this town through marketplace events. We went to the Kabiyesi and Iyeloja. We discussed with them and they showed interest that they really need this thing. And they were even the one that gave us the piece of land that we used to construct it.
And sanitation marketing is just using business principle to deliver social benefits. Give birth to a product which is called WET, Water Easy Toilet.
Fear God came there to install the product. Then WaterAid take it upon themselves to construct the superstructure on the toilet.
A rí mọ̀ pé àwọn àjọ WaterAid ló mú ètò toilet wá. So ìgbà tán dẹ̀ dé, tán dẹ̀ yìn wá síbi ọ̀dọ̀ wa pé ká wá fún training, mo rò pé gbogbo training tó ń sọ ni mo lọ fún, tí a dẹ̀ kọ́ ẹ̀kọ́ nípa toilet. Ìgbà tí mo dẹ̀ kọ́kọ́ nípa toilet, mo dẹ̀ wá rí pé toilet jẹ́ toilet tó easy, tó mọ́ rọ̀ èèyàn lọ́rùn. Mo dẹ̀ mọ̀ pé ó jẹ́ nǹkan tó dáa, ó dẹ̀ jẹ́ nǹkan tí èèyàn lè ti pàṣẹ tó lè fi dìde. That's why tẹ́mi fi kára mọ́ láti máa ṣe. Toilet ó jẹ́ toilet tó ṣẹ̀ mú wá, tó jẹ́ toilet ìgbàlódé táwọn èèyàn tí mọ̀ nípa, but àwọn kan tó ti tá a ti ṣe fún tó ti mọ̀ nípa, rí mọ̀ pé wọ́n rí mọ̀ pé toilet jẹ́ toilet tó dáa gidi.
The key two reasons why it is placed in these strategic places, which is market, is one, to assuage the sufferings of the market women, and two, so that a lot of people that are using it can see the demo. So when they have seen How it looks like in those marketplaces. And as a result of that, even most of them, some of those that have used the toilet have, as a result of the ones installed in the market, actually bought their own toilet and are using them.
Ó jẹ́ àǹfààní fún gbogbo wa tó wà ní ọjà tẹ́yìn, pàápàá ẹni tó bá fẹ́ yàgbẹ́ kò ní padà wọgbó mọ́, ibi yìí ló máa ń yàgbẹ́. Téèyàn á ti yàgbẹ́, tó bá ti fọwọ́, tó bá fi ọṣẹ fọwọ́ ẹ̀, wá jẹ́ ìmọ́tótó fún ẹni tó wá yàgbẹ́ báyìí.
By the time this SAMAC started operating, we discover people embraced it because many people that want improved latrine and couldn't afford WC, they just grab it.
Now that the toilet is here, we are very okay with it and it is very good. So if you want to defecate, you go there to defecate easily, not to go back home or to contact any disease again.
Bí mo ṣe ń fojú tó toilet níbí, màá ṣí láàárọ̀, tí màá dẹ̀ ti ṣe, tó bá lẹ́ni tó wá yàgbẹ́, tí màá dẹ̀ ti yàgbẹ́ tán, màá dẹ̀ tún fọ̀, màá flush ẹ̀. Tí màá ti flush ẹ̀ tán, màá tún san ₦20. Tí màá dẹ̀ ṣe tán, tó bá dẹ̀ di dìrọ̀lẹ́ nìkan bí around 6:30, màá ṣẹ̀ tilẹ̀kùn, màá ṣẹ̀ máa lọlé.
Lérí toilet ká bá ti yàgbẹ́ lébẹ̀, múrí kan ₦20 la san lébẹ̀, wàá yàgbẹ́ pẹ̀lú ìrọ̀rùn. Èyí tí wọnà tí a rànjú ní bókè tó yàgbẹ́.
Since the toilet has been established in this market, the responses we have been getting is that it's very good, and in most cases, each time you go to this market, they rain praises and prayers on us because this has saved them serious hardship of time taking.
Ìdí tí mo fi tí toilet ìgbàlódé yìí fi wù mí ni pé kò rùn rárá, kò lè mi kò rùn, torí pé gbogbo ẹ̀ ló dáa, tó dẹ̀ ti ní tó mú yìí wá. Ohun tó dẹ̀ wá fi dáa níbẹ̀ ni pé ibi tó kíní rọ́bà yẹn òun cover, tó bá ti cover yẹn, òórùn yẹn ti lọ sọ́hún, kò wá síta mọ́.
The wet toilet is durable, is safe, is easy to install, and it doesn't smell, and it doesn't have any form of flies.
Kò sí ìpèníjà kankan tí mo rí látìgbà tí mo ti ń lo toilet yìí, torí ó mú ìfọ̀kànbalẹ̀ gan bá mi. Kò sí pé bóyá òórùn kan wà tàbí eṣin kan ń fò, so ó jẹ́ toilet tó dáa.
Every day na àwọn customer máa wá sí ibí báyìí. Ó kéré jù méjì á wá ní ìlú ní Ìlàwẹ̀ bí báyìí, ẹyọ kan lè wá láti Ìgbà Odò. Láti ìgbà tí mo ti ń ṣe toilet fún àwọn èèyàn, kò sí anybody tó wá complain pé nǹkan tí mo ṣe pé kò dáa. Gbogbo àwọn èèyàn tó wá síbi ọ̀dọ̀ mi, wọ́n wá dúpẹ́ ni. Ìgbà tí wọ́n mú product yìí wá, tó wá kó wa, ó ràn mí lọ́wọ́ gan. Nísìsiyìí tí mo dẹ̀ fi sọ pé product yìí fi ràn mí lọ́wọ́ ni pé time ìgbà kan wà tí mo ṣiṣẹ́ block, tí mo gba owó block ní about 300,000, tí àwọn olè wá rob ilé ọ̀dọ̀ mi, tó dẹ̀ gbowó ẹ̀ tó gbé lọ. Láti ìgbà yẹn, toilet ni mo fi ń maintain the other shop, òun náà mo dẹ̀ fi maintain family, òun náà mo dẹ̀ fi maintain ara mi.
Even as an environmental health officer, moving around the market, we discover this issue of open defecation in the marketplace is now things of the past.
Láàkọ́, mo dúpẹ́ lọ́wọ́ àwọn àjọ WaterAid pé wọ́n tẹ̀ pé mo wà lára àwọn block industry tó ń mú láti wá lọ fún training WaterAid. Mo dúpẹ́ lọ́wọ́ wọn lọ́pọ̀lọpọ̀.
What they did is very okay, and I say a big thank you to them, that the Lord Almighty will continue to give them the power to do more in Jesus' name.